Why you dey invite me? Ṣé you fẹ́ kọ́ Bible study? Ẹ jọ̀ọ́ sá, one minute, sir.
Ẹ wá jókòó.
Wọ́n ní kí n jókòó.
Màá fẹjọ́, ẹ mọ̀ pé láti CAN tí mo ti wá, mo máa sọ fún wọn bí gbogbo nǹkan ṣe lọ ń bí báyìí.
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn ọmọ yín, mi ò tiẹ̀ tí ì dé, wọ́n ti ń dánú bí mi.
Ẹ má bínú, sir.
Irú kílẹ̀ lẹ́yìn.
Ẹ má bínú, sir.
Ó sọ fún wọn ni.
Ẹ má bínú, Ẹ má bínú, sir.
Ìwọ gan wọ ṣẹ́ẹ̀nì, mi ò wọ ṣẹ́ẹ̀nì.
Wọ́n ẹ̀ṣẹ̀ fún mi, ọmọ ìjọ wa kan ló send ẹ̀ sí mi láti Amẹ́ríkà. Ó send ẹ̀ sí mi ni.
Bọ́ sí mi lọ́rùn. Bọ́ sí mi lọ́rùn. Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Mo wà lórí àpáta nígbà tí ejò kọjá lórí Babalọ́lá.
Kí ló fẹ́ play?
Ṣé yẹn wà nínú Bible?
Ṣé fẹ́ play Waris?
Wákì múlẹ̀, Waris, Waris, Waris nìyẹn.
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Mi ò mọ.
Waris.
Mi ò ṣé wà ókè ìbá.
Ṣé lára àwọn ọmọ kwaya ni?
Just one minute, sir.
Ẹ má pẹ́.
Wo ni MC tẹ́ ń pa bàbá?
Ta ló fún mi lága plastic? Báwo ni ẹ máa fún mi lúrú àga yìí láti jókòó?
Ẹ fún wọn lága.
Mi ò fẹ́ rú eléyìí.
Ẹ jókòó sí
Ẹ tí ẹ mọ yìí mú.
Ẹ jókòó síbi, sir. Ẹ wọlé, ẹ jókòó sílé.
Wọ́n rí ìpè rẹ sí Ọlọ́run.
Ẹ jókòó sílé, sir. Mo ti sọ fún yín pé kìnìún kan ló wá.
Ẹ ṣáà wà.
Kìnìún kan ló wá.
Ìdásọ̀ òfin tọrọ wà láàrin èmi àti yín. Ṣé kàn ló rán wá àbí wọn bọ́lẹ̀ kájà ni?
Àbí kí ni?
Àbí wọn bọ́lẹ̀ kájà?
Bọ́lẹ̀ kájà báwo?
Like wọ́n ṣe jàgídíjàgan. Kí ni wọ́n pàlàpàlà?
Kò sówó nù bí.
Don't hear about you before.
Ẹ wọn tiẹ̀ kì í dá ọrẹ gan.
Ẹ?
Mo kàn.
Ok, ó ti yá, ẹ jókòó kẹ́ ẹ gbé Bible study, ọ̀rọ̀ Ọlọ́run. Good. Ti pàdé match yín lé ní. Yes, sir.
Ìjà ńlá la ó fò níjà.
Àwa bí wá jà sà, Bible study la wá ṣe. Àwa jà.
Mo ní ìjà ńlá la ó fò níjà.
Mo ti Prophet Dare bí ìjà bí ìjà bí ìjà.
Oṣó ilé, ẹ múra ogun.
A ti múra.
IPM, ẹ múra ogun. Jésù lọ lórí ogun. Ẹni bá fojú di ìpè mi, á bá ogun lọ. Introduce me.
Ní báyìí, àṣẹ kánù ló jókòó yìí, àwọn náà ní kìnìún kan.
Kẹ́dẹ̀ máa wò mí ìdẹ̀ búrò.
Ẹ kàtẹ́ ó fún Jésù.
Thank God say we no go fall.
Oto oto oto, ẹgbẹ́ bàbá wò ní ilẹ̀. Yẹ kọ́kọ́. Wọn ò lè bá yín ṣeré ni.
Wọ́n máa ti gbé mi. Rororo yọ bó. Èmi ní rororo yọ.
Àwọn nìyẹn bẹ̀rẹ̀. Nígbà tá à ń ṣe sẹ́mínárì pẹ̀lú Babalọ́lá gan, kò lè tó bá.
Rororo yọ bó.
But daddy, I introduce.
Èmi ní rororo yọ bó. Ẹgbẹ́ mi rororo yọ bó.
Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o.
Èmi lẹ́sọ̀ di rororo yọ bó tí lẹ́sẹ̀ yìí.
Ẹ dẹ̀ gbé bàbá yín bẹ́ẹ̀ yẹn. Ah!
Lẹ́sẹ̀ sọ mi rororo yọ bó.
Ah! Ẹ lẹ́kọ̀ọ́ tó bá jẹ́ lọ́dọ̀ mi ni bí mo ṣe wà yìí, ṣọ́ọ̀ṣì tí mo ní ó tó 69 tí mo ń darí.
Ẹ yé parọ́ mọ́ sà.
Màá mo lọ káàkiri ni.
Ẹ wò sà.
Mo ẹ wò mo ń gbé ìjà káàkiri ni.
Èmi mo mọ̀ yín.
Ọlọ́run fẹ́ràn mi ní.
Èmi mọ̀ yín.
Nígbà wo lẹ gbaṣẹ́ ìránṣẹ́ tẹ́ máa sọ fún wọn ní.
Ẹ máa múlẹ̀ wájà. Ẹ̀kọ́ ẹ̀ Bíbélì ní kẹ́. Ẹ ṣe ta, God bless you. Ẹ ṣe ta.
Àwọn aláṣẹ kọ́ máa rán mi káàkiri níbi ìdíjà.
Oya na, make na teach us, na no teach us, no dey go our house, abeg.
Óyá, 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 a ti fẹ́ ẹ̀kọ́ Bíbélì báyìí. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Ó yá sà, over to you.
Ẹ ṣe ẹ porúkọ mi dáadáa.
Àwọn náà ni Prophet, Apostle, Bishop, Archbishop Dare Justified.
Ẹ máa pariwo kí n tó débẹ̀ yẹn ni o. Àbí ṣé bíbá ibi bá ẹ bá mi sọ síwájú.
Pẹpẹ rè, pẹpẹ làwà yìí.
Ẹ jẹ́ àgbàdua. Ẹ dìde dúró lórí ẹsẹ̀ yín. Ká tó èmi ni mo wà láláṣàkóso bíbá yìí.
You don't pray. Don't.
Gbọ́ àdúrà wa, gbọ́ wa láṣẹ ọ̀rọ̀.
Àmín.
Bá a ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ yìí, Olúwa. Ayé, èṣù, ẹ̀ṣẹ̀, ẹyẹ àjẹ́, má jẹ́ ó ká jẹ lọ́kàn wa.
Àmín.
Gbin ọ̀rọ̀ rẹ sí ọkàn wa.
Àmín.
Yí wa lọ́kàn padà.
Àmín.
Gbogbo ẹ̀mí ìpàlẹ̀ tó wà nínú ayé àwọn ọmọ yìí, Olúwa bá wa finá jó dànù.
Àmín.
Iná kó jáde lára yín.
Àmín.
Iná kó wọ̀ yín lára.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ṣì pàlẹ́ mọ́.
Àmín.
Àṣẹ ọ̀run gorí ẹ̀.
Àmín.
Mo gbàdúrà pé eléyìí tí mo wá ṣe ń bè kò ní já ṣe mọ́.
Àmín.
Màá wá lọ́sẹ̀ tó ń bọ̀. Màá wá nínú ẹ̀.
Àmín.
Wọ́n dẹ̀ lè fi mí jẹ igbákejì general.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀ tí ẹ díjú ẹ̀yin ọmọ yìí, ẹ rí wọn rí.
Ẹ jókòó. Ẹ wo, mo ní protocol tèmi tí n bá fẹ́ wà sí. Sọrí arábìnrin yẹn yẹ ìwọ yẹn gan náà ni. Ẹ jọ, tó o bá ti mọ̀ pé o ò lè borí rẹ, kó o jáde kúrò nínú ẹ̀sìn.
What do you mean?
Eléyìí kan ló rán mi wá, kan ló rán mi wá, ọ mọ̀ jù wá lọ ní kan. Kí ni ìwọ tó o bá mọ̀ pé o fẹ́ gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Bíbélì yìí, o gbọ́dọ̀ borí rẹ. Ẹ lọ bá wá, tí o bá ti lè rí scarf, kò bá wá jọ́sìn. Ẹ sọ fún wọn.
Ó ti Ó ti borí ẹ̀.
Ṣé kò bó? Kò fẹ́ fìlà, mi ò fẹ́ fìlà, mi ò fẹ́ fìlà.
Ẹjọ́ fìlà sá.
Ẹ lọ bá ó gbọ́dọ̀ scarf ló gbọ́dọ̀ fi
Ẹjọ́ lo fìlà sá, ẹ jọ̀ọ́, ẹ bá ń dáríjì.
This man is just being wild. You are a wild animal, lion, wild animal.
Wait,
Yes, lion is a wild animal now.
Ẹ̀sùn.
May explain, wait, may explain wetin he talk.
Wetin you mean?
Oya, wetin you mean?
Like, now, in science, under biology, we have living things and non-living things. So under the living things, we have lion. And under lion is under wild animal.
Okay.
So I think you are wild. Look at your attitude. Look at your expression.
Na praise e be. Daddy say you be lion of Khan, so you don dey show your attitude.
Mo rò pé ń bomi ni. Orí yín dá lọ́rùn yìí. Ẹ ṣí ìwé Bíbélì yín.
Appraiser ni.
Sí. Dey bring Bible.
Kóríńkà.
Króníkà.
Chronicles ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Kóríńkà.
Yes sir.
Ẹ ṣe mistake, sir.
Na Korinti.
Bóyá ọmọ Ibo ló máa correct Yorùbá.
Ẹ jẹ́ lọ bá mi ra plaster wá.
Yes sir.
Àwọn ọmọ kan máa gbé àpá lọlé lálẹ́ yìí. Ẹ lọ bá mi ra plaster wá. Kẹ́ ẹ láyọ̀ dáìn. Tẹ́ ẹ bá láyọ̀ dáìn, ẹ lọ ra spirit wá. Torí pé mo ti ń bínú bí mo ṣe wà yìí.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Kóríńkà.
Bẹ́ẹ̀ sà. Mo tún wà ń bẹ̀. Orí 20.
Wọ́n tẹ̀ ti jẹ́ kí n gbàgbé.
Sórí 20 náà.
Kóríńkà kejì.
Króníkà kejì.
Orí 20.
Orí 20.
Kó o ní ẹ̀rí tó jọjú. Àṣẹ ọ̀run kó gorí ẹ̀. Lórúkọ Jésù, gba agbára. Ṣubú, ṣubú.
Ẹ ṣubú náà sórí ọ̀pẹ ni tí wọ́n ṣẹgbẹ́ orí ẹ̀ ní. Ó yá wá bí yes bọ́ sí bọ́ máa bọ̀ máa bọ̀, irú bàjẹ́ ò ní. Ó yá, ṣubú.
Ṣubú.
Kò sí nǹkan.
Ẹ jẹ́ àjọ fi ṣubú sà.
Ṣubú. Ṣubú.
Ṣubú kò jíra mi. Ṣubú ṣubú.